A kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé pátá. Ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ etí tẹ̀ fi ń gbọ́ wá ò ní di o. Láṣẹ Èdùmàrè. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Tó ní báyìí, ààrẹ tuntun tìlú dìbò yàn, ìyẹn Olóyè Bọ́lá Ahmed Tinubu, ọ̀la òde yìí ni wọ́n búra fún wọn, tí wọ́n bọ́ sórí ipò gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ Nàìjíríà. Àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n ti ń dé o. Àwọn president, àwọn gómìnà láti ìlú míì, láti orílẹ̀-èdè míì ni wọ́n ti ń dé sílùú Àbújá báyìí láti wá bá ààrẹ tuntun ṣe àjọyọ̀. Àwọn náà lẹ̀ ń wò yìí o. Ààrẹ ti South Africa òun lẹ̀ ń wò yìí tóun náà dé báyìí. Mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ kà nínú àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n ti dé láti wá bá ààrẹ tuntun yọ̀. Ẹ má jẹ́ ń tàn yín, ọ̀la ó dáa o, ọ̀la ó dáa láṣẹ Èdùmàrè, kò sì ní sí wàhálà. Olóyè Bọ́lá Ahmed Tinubu yóò di president Nàìjíríà lọ́la láṣẹ Èdùmàrè. Lénìí, ààrẹ Muhammadu Buhari ó ti páàkì ẹrù ẹ̀ kúrò ní Aso Rock o. Bàbá ti ń múra láti lọ sí Daura tán ti wá. Wọ́n ti fa owó agbára, wọ́n fẹ́ fà lé ààrẹ tuntun ìyẹn Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ lọ́la báyìí. A kú oríire o, a kú oríire. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá, a kú oríire. Kí n tó lọ jìnnà, ẹ jẹ́ n ṣàfihàn fídíò ráńpẹ́ kan fún yín, torí pé ìyá wa Olúrẹ̀mí Tinubu táwọn náà máa jẹ́ first lady lọ́la báyìí. Àwọn ni wọ́n lọ ṣe inauguration service kan lénìí tí wọ́n bá gbogbo àwọn pásítọ̀ sọ̀rọ̀. Wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ tó mú làákàyè dání. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ tèmi gbámú tó jẹ́ kókó ni pé owó Nàìjíríà kọ́ làwọn nídìí o. Wọ́n ní owó Nàìjíríà kọ́ làwọn nídìí, Ọlọ́run ọba ti kẹ́ àwọn, ṣùgbọ́n àwọn nídìí àdúrà wa, gbogbo àwọn ọmọ Nàìjíríà, ká fàdúrà ràn àwọn lọ́wọ́, káwọn ó lè mọ bí àwọn ó ṣe ṣètò gbogbo ọ̀rọ̀ tọ́lọ́run bá ṣe fún wa Nàìjíríà, táwọn ó fi lò ó síbi tó yẹ káwọn ó lò ó sí láì jà wá lólè, torí pé àwọn nígbàgbọ́ pé gbogbo ọ̀rọ̀ Nàìjíríà àtowó Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà pátá ló lẹ́tọ̀ọ́ sí. Àwọn sì fẹ́ fi owó yìí ṣiṣẹ́ ìlú bó ṣe tọ́ àti bó ṣe yọ àti bó ṣe yẹ. Ẹ já ń sọ lókè kí n ṣàfihàn fídíò náà fún yín ráńpẹ́.
Take out of it. God does it so that men will fear before him. And the fear of God is the beginning of wisdom. Today we have heard in the Psalm 133 verses 1 to 3, except there is new unity, blessings cannot flow down. This is the time for Nigeria to come together, for us to be renewed in our hope again. To hope in Nigeria, young children have sung here today. They're expecting the best for Nigeria. Nigeria's wealth is the commonwealth of all. It belongs to everyone. God has blessed my family. We don't need the wealth of Nigeria to survive, but to do the right thing. And I promise you on this altar that with your help, with the help of God, we will set this nation on the right path. We need your prayers. We need your prayers. I can tell you, I for one am a silent worker. I'm not a noisemaker, but I listen and I hear. It's not out of pride, but it's about what the journey has melted on us. We've been bruised. Our body's not like the same again. But once the spirit is strong, the Bible said, If the Spirit is there, it will sustain your infirmity. But when the Spirit is gone, who can stand? But the Spirit of God is in us. We will do the right thing by the grace of God. We need your prayers. We need your prayers. We need the prayers of the church. We need the mosque. We need everybody to pray to that one God who we just read in Ephesians, that is one God of all. Is not a God, for is a God of all flesh, is sovereign, and he sits in heaven. He does as he pleases. And in conclusion, I think I will end with that last verse of Ephesians 4 verse 6. Is one God, Father of all, who is above all, and through all, and in all, in you all, is in every of his creation. And we want to thank you all for coming out today. Thank our fathers of faith and our mothers of faith. God bless you. God will continually renew your strength. You have prayed for this nation, and so it shall be. But the little oil that God placed on my head, I pray over this nation. There shall be peace in our borders. This land shall be prosperous, and it will grow in leaps and bounds. Nigeria will be the cynosure of all eyes, and Nigeria will take its place among the coming merciful to us. I can tell you on my own that we never believed this could happen. But thank you, thank God for giving us hope, for giving us the resilience to continue in the race of life. Asiwaju is 71, I'll be 63. I bet I will be one of the oldest first ladies Nigeria would have. We need the grace of God, and we need everyone to do what Nigerians are expecting. Today, God has really proved himself, as he did on the night of the primaries, and put his seal on it. Because when I saw votes count to be 1,271, I said, God, it means you are here. I was humbled to my rock bottom. And to believe that this is the seventh consecutive democratic transition that Nigeria will be experiencing, that shows that this is a time for perfection for Nigeria. Perfection in the sense that the word of God, I remember for over 2 years, we've been praying in our churches, according to Isaiah 43, verses 18 to 19, that we should not remember the former things, that God is going to do a new thing. A new thing came, and we still kept arguing with God. Who can argue with his maker? No one. And I know in Ecclesiastes chapter 3, verse 14, God said, whatsoever I do it.
Ìwọ tó bá ń gbọ́ wá fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe kẹ́ sì share gbogbo àwọn fídíò wọ̀nyí. Ká tó máa lọ, ẹ má gbàgbé o, ọ̀la ni inauguration wa ló máa take place. A dẹ̀ máa rí i pé bó bá ṣe ń lọ gbogbo ẹ̀ la máa mú wá fún yín ní kọ̀ọ̀kan èjèèjì. Ẹ ṣé àdúpẹ́ o, àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá.